Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Bàbá mi.
Tó lọ́pẹ́.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Sọ̀rọ̀.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Ayérayé bàbá Ipá tó borí ipá.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Lódodo dájúdájú o.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò ti wà títí ayé.
Lódodo dájúdájú.
Ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé.
Lódodo dájúdájú.
Ohun àní là ń gbé lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ìjú ẹ̀dá. Ohun àní là ń gbé lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé bàbá mi lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Torí náà, mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Mo dá ọpẹ́ padà
Ayérayé bàbá mi.
ẹni tó
Ìró àlà èmi ni tí jẹ́ èmi ni.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Ijó ẹ̀dá. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ẹ kọrin.
Mo dá ọpẹ́ padà
Ayérayé bàbá mi ò.
ẹni tó lọ́pẹ́.
Àrí ìwàlà. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọba tó tóbi sórí òbírí ayé. Ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ayérayé.
Ayé mi yìn ọ́ lógo bàbá.
Ó yìn ọ́ lógo.
Ọkàn mi gbé ọ̀gá o bàbá.
Ẹ sọ̀rọ̀.
Ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọba tó
Tó sórí òbírí ayé. Ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọwọ́ rẹ̀ méjì méjì sọ́ba àwọn ọba. Mi ò bá ọ̀tún agbára rẹ̀ Agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà mí là, agbára rẹ ń wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Ẹ kọrin sọ lórí ayé.
Jésù agbára rẹ bàbá.
Bàbá mi bàbá àgbà.
Jésù agbára rẹ bàbá. Jésù agbára rẹ bàbá.
Bàbá mi ò.
Jésù agbára rẹ bàbá.
Torí pé
Agbára rẹ ń gbà mí là. Agbára rẹ ń wò mí sàn. Jésù agbára rẹ bàbá.
Tó bá rí bẹ́ẹ̀, there is something that makes me come into your presence. There is something that makes me come into your presence. My helper, my helper. There is something that makes me come into your presence. Ó ṣe mí lànà, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lànà, èhé àhá, máa polongo rẹ̀. Ó ṣe mí lànà.
Ó ṣe mí lánàá.
Máa polongo rẹ̀.
Ọba tó ṣe mí lánàá.
Máa polongo rẹ̀. Amen. Àwọn onílù ló jẹ́ kí n stop. I am a multi-instrumentalist. Wọ́rọ̀ ni mo fi ń kọrin ẹ̀dẹ̀ change ẹ̀ sí high life.
I am singing while you change it to high life.
Torí ẹ̀ mo ṣe stop.
That is why I have stopped.
Àwọn náà fẹ́ kí n kọrin mọ́ o.
You don't want me to sing again.
Ó ṣe mí lànà, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lànà, èyí àá, máa polongo rẹ̀. Ó ṣe mí lànà o.
Ó ṣe mí lánàá.
Èmi ló ṣe láàánú.
Máa polongo rẹ̀.
Ayérayé ṣe mí lóore.
Ọba tó ṣe mí lánàá.
Àá,
Máa polongo rẹ̀.
Lọ sọ fún èèyàn mẹ́ta pé àánú ló ń sọ̀rọ̀.
Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Óyá óyá.
Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Ẹni kejì dà.
Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Ẹni kẹta dà.
Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀.
Ló sọ̀rọ̀.
Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Óyá agbára mi kọ́ ò, àánú dà.
Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Óyá agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Agbára mi kọ́ ò, àánú ló sọ̀rọ̀.
Óyá àánú ló sọ̀rọ̀.
Àánú ló sọ̀rọ̀.
Óyá àánú ló sọ̀rọ̀.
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 Agbára mi kọ́ ò,
Àánú ló sọ̀rọ̀.
Àpáta ayérayé
Rock of ages
tí í ṣe bí ìsádi wa.
that goes before us.
A yìn ọ́ lógo lẹ́ẹ̀kan sí fún iṣẹ́ agbára tẹ́ ẹ máa ṣe.
We exalt you for the works of power you are set to do.
Fáwọn iṣẹ́ agbára tẹ́ ẹ máa ń ṣe nínú ìpàdé.
For the works of power you be doing in this program.
Àti tẹ́ ẹ máa ṣe lẹ́ẹ̀kan sí.
Even that you are set to do again.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Torí ohun rere gbogbo tí ọ̀tá ti gbà lọ́wọ́ wa lẹ máa dá padà lónìí.
All that which the enemy has snatched from us will return back today.
Tí àwọn ọmọ rẹ bá rí àmì ṣe, Olúwa gba ọpẹ́ wa.
If your people can say amen, God accept our thanks.
Ọlọ́run, a fẹ́ gbàdúrà lábẹ́ ọ̀run tó ṣí.
Lord, we want to pray under open heaven
Nítorí mi, nítorí àwọn ọmọ rẹ wọ̀nyí.
for the sake of your children.
Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí.
Let heaven be open.
Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí.
Lord, let heavens be open.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ àdúrà àkọ́kọ́ tí mo gbọ́ yìí.
This is the first prayer.
Bí ẹ̀mí Olúwa ti sọ fún mi ni pé ẹnìkan wà láàrin wa.
The Spirit of God has told me someone is in our midst.
Ó sọ nǹkan rere nù.
You have lost something good.
Ojoojúmọ́ ló dẹ̀ àǹfààní nìkan yẹn.
It is a benefit, great benefit.
Àǹfààní ni. Ó bọ́ lọ́wọ́ rẹ lójijì.
You lost it suddenly.
Ojoojúmọ́ ló dẹ̀ ń bá Ọlọ́run sọ̀rọ̀ pé gba àǹfààní yìí padà fún mi.
Every day you be talking to God about it.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Return the Lift up your two hands.
Bí ẹni yẹn ṣe máa kígbe rèé.
This is how you will pray.
Ohun rere tó sọnù lọ́wọ́ mi tí mò ń fi ẹkún wá kiri.
That good thing I have lost, I am searching for in tears.
Olúwa, kí n tó kúrò nínú ìpàdé yìí, ẹ fi lé mi lọ́wọ́.
Before I leave this program, release it to me.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o, ohun rere tó sọnù lọ́wọ́ mi tí mò ń fi ẹkún wá kiri.
Good thing I have lost, I am searching for in tears.
Olúwa fàánú dá padà.
Return by mercy.
Kí n tó kúrò nínú ìpàdé yìí, dá padà fún mi.
Before I leave this program, return it back to me.
Dá padà fún mi. Dá padà fún mi.
Recover it back to me.
Dá padà fún mi.
Recover it back to me. Recover it back to me.
Ẹ gbàdúrà dáadáa.
You are not praying.
Ohun rere tó bọ́ sọnù lọ́wọ́ mi tí mo wá ń fi ẹkún wá kiri.
Good thing I have lost, I am searching for in tears.
Olúwa fàánú dá padà.
Lord, by your mercy, return it back.
Fàánú dá padà.
By your mercy, return it.
Jẹ́ kí Olúwa gbọ́ igbe rẹ.
The Lord hear your voice.
Jẹ́ kó gbọ́ ohùn rẹ.
Let him hearken to your voice.
Orí mo sàkàtà ń dà ní mo ṣètò àbá. Olúwa fàánú dá padà.
Lord, recover it by your mercy.
Fàánú dá padà.
Recover it by mercy.
Jésù Olúwa wa. Àǹfààní yẹn lè jẹ́ business opportunity.
The benefit might be business opportunity.
Ó lè jẹ́ contract.
It might be contract.
Ó lè jẹ́ iṣẹ́.
It might be job.
Ó lè jẹ́ owó.
It might be money.
Ó lè jẹ́ olóore kan.
It might be a particular helper.
Ó lè jẹ́ ọmọ tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ.
It might be that child who is your helper.
Ẹ gbé ọwọ́ sókè ní ìgbà kejì.
Lift up your two hands again.
Wà á kígbe lẹ́ẹ̀kan tòòrò.
Call Jesus once.
Wà á ní bàbá mi o.
My Father,
Ohun rere tó sọnù lọ́wọ́ mi
every benefit I have lost, I am searching for in tears.
tí mò ń fi ẹkún wá kiri. Kí n tó kúrò nínú ìpàdé yìí, Olúwa fàánú dá padà fún mi.
Before I leave this program, Lord, do my mercy.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
Father, every good thing I have lost, I am searching for in tears.
Ohun rere tó sọnù lọ́wọ́ mi tí mò ń fi ẹkún wá kiri. Olúwa kí n tó kúrò nínú ìpàdé ẹ fàánú dá padà.
Lord, before I leave this program, release it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Ẹ fàánú dá padà.
Recover it back to me.
Jésù Olúwa wa. Mo kéde, mo pàṣẹ.
I announce and I decree.
Tí obìnrin àbọ́kùnrin bá rí àmì mẹ́ta ṣe.
If you can say three amen,
Ohun rere tó bọ́ sọnù lọ́wọ́ rẹ lójijì tó ń fi ẹkún wá kiri.
that good thing you've lost suddenly, that you are searching for in tears.
Kó tó kúrò nínú ìpàdé yìí lónìí.
Before you leave this program today,
Àánú Olúwa dá padà.
mercy of the Lord shall return it.
Ah. Ṣé rí Ọlọ́run wá jẹ́ Ọlọ́run alágbára.
Our God is a powerful God.
Ẹ gbọ́ testimony obìnrin tí ẹ̀jẹ̀ máa ń dà lára rẹ̀.
Listen to that woman testimony, issue of blood.
Our prayer team dẹ̀ kóra jọ.
The prayer team gathered together.
In fact, obìnrin yẹn nígbà tá à ń ṣe ìpàdé àwọn tó ń wojú Ọlọ́run, àwọn ìtúsílẹ̀ fáwọn olóyún àtàwọn tó ń wojú Ọlọ́run.
While we are holding the program for expected mother and those suffering of the fruit of womb.
I saw this woman praying with all aggression.
Mo rí bó ṣe ń gbàdúrà pẹ̀lú gbogbo ara.
Gbogbo bó ṣe ń gbàdúrà yẹn náà síbẹ̀ ẹ̀jẹ̀ yẹn ṣì wà ń bẹ̀.
They were praying, the blood was still there.
Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé àdúrà yẹn, ọkọ rẹ̀ tiẹ̀ fẹ́ máa kánjú.
After the prayer meeting, the other was about in a haste.
Torí mi láwọn àlejò.
I have a lot of visitors.
Ṣùgbọ́n ó dúró.
But he waited, she waited.
Our prayer team dẹ̀ gbàdúrà.
The prayer team prayed.
Obìnrin yẹn dẹ̀ padà wá láàárọ̀ yìí pé ẹ̀jẹ̀ tó ti ń dà lára òun fún ọjọ́ ọdún tó pọ̀ ó dẹ̀ ti dákẹ́jẹ́.
She came back this morning. That the blood for the 5 years has stopped.
Ẹ gbàdúrà.
Pray.
Ìdí tí mo ṣe sọ̀rọ̀ yẹn ni pé ẹnìkan wà láàrin wa.
Someone is in our midst.
Olúwa ní kíní kó gbàdúrà pé ọwọ́ atúnidá tó wà lára mi.
Hand of the recreator in my body.
Ẹ jáde!
Come out.
Wọn kì í jókòó nínú ìpàdé yìí o.
You don't sit in this program.
Wákàtí ìtúsílẹ̀ la wà yìí.
It is hour of deliverance.
Hello.
It is hour of deliverance.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níta yẹn, tẹ́ ẹ wà ní overflow 1 and 2.
Everyone overflow 1 and 2.
Ẹni tó bá ń lo earring nínú yín báyìí, ẹ bọ̀.
If you are putting on earrings at this hour, please off it.
Mi ò sọ pé ṣẹ̀ ni o.
I never said it's a sin.
Lára májẹ̀mú Orí òkè yìí nìyẹn.
It is a covenant based on this mountain.
Tàbá ti wà nínú ìpàdé ìtúsílẹ̀ báyìí, wàá bọ́ gbogbo ẹ̀ṣọ́ tó wà lára rẹ̀.
If you are a deliverance program like this, you will pull up everything.
Ẹ tọ́jú ẹ̀.
Ẹ kígbe.
Keep it now. Shout.
Ọwọ́ atúnidá tó wà lára mi.
Hand of the recreator in my body.
Kí ló ń ṣe lára mi?
What are you waiting for?
Ó yá jáde. Ẹ sọ́ di àdúrà.
Jésù oníṣẹ́ ìyanu. Jésù oníṣẹ́ ìyanu.
The Jesus
Ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, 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 bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ.
Ọwọ́ atúnidá lára mi. Jáde.
Come out.
Jáde.
Come out.
Aha.
Yes.
Ẹnì kìíní nìyẹn o.
Ah, that's the first one.
Eribo sekete ribo sandalia. Ẹnì kejì nìyẹn o.
Second person.
Aha.
Yes.
Ọwọ́ atúnidá.
Hand of the Come out.
Jáde. Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Ẹnì kẹta nìyẹn.
Third person.
Aha.
Yes.
Aha.
Yes.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti wọlé wá.
Deliverance They've started the work.
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Bí àmọ́ sàkàtà ndàlẹ́bò. Màkàyẹ́rì mo sàndàlẹ́ gàba. Jáde.
Come out.
Jésù Olúwa wa.
Aha. Yes.
Jáde lára rẹ̀.
Come out.
Yàbò sè. Aha.
Yes.
Ẹnì kìíní.
That's the first.
Ẹnì kejì.
That's the second.
Ẹnì kẹta.
That's the third.
Ẹnì kẹrin.
That's the fourth.
A máa tún àdúrà yẹn gbà.
We will repeat that prayer.
Tí ọwọ́ atúnidá bá wà lára èèyàn,
If hand of the recreator in one's life,
á dẹ̀ mú original ayé ẹni yẹn, á sọ di counterfeit.
it will convert your original to counterfeit.
Á gba àárọ̀ lọ́wọ́ ẹni yẹn, á dẹ̀ gbé àṣálẹ́ rẹ̀ lọ́wọ́.
It will convert your money to night.
Ọwọ́ atúnidá máa ń ba nǹkan rere jẹ́ ni.
Hand of the recreator destroy things that are good.
Tí ọwọ́ atúnidá bá wà lára èèyàn, ó lè kẹ̀yìn olóore sí èèyàn.
If hand of the recreator is in your life, it can reverse back your hand.
Ẹnu ọwọ́ síwájú báyìí.
Stretch forth your
Ọwọ́ atúnidá tó wà lára mi.
The recreator in my body.
Hello. Olúwa sọ fún wòlíì kan, ó ní kó lọ sílé amọ̀kòkò.
A Lord told the particular prophet,
The Lord said unto that prophet, "Go unto the house of the potter."
Ó ní lọ sílé ọmọ òkòkò.
Look at what the potter is doing.
Wo ohun tó ń ṣe.
And the potter was molding a pot.
Ó dẹ̀ ń ṣe ìkòkò.
All of a sudden, the potter scattered it and molded another thing.
Nígbà ìkòkò ẹ̀ dẹ̀ fọ́. Ó dẹ̀ tún ṣe mí.
Àtúnidá lè mú un tọ́lọ́run ti dá
Hand of the creator can do what the Lord has created and destroy it.
kó bà á jẹ́. Àfi téèyàn bá lè gbàdúrà.
Except if you can pray.
Ọlọ́run ti fún àwọn ènìyàn ní free will.
God has given us free will.
Á dẹ̀ wo olè tó máa gbébọn lé.
It will take robbers to hold We go and meet one at home.
Olè yẹn á dẹ̀ lọ káàyàn mọ́lé. Ọlọ́run lè sọ fún pé má yìnbọn yẹn.
The Lord said, "Don't shoot."
Ṣùgbọ́n bọ́lọ́run ṣe máa máa wò ní.
The Lord will look it.
Tó bá ti fọ̀rọ̀ ayé ẹ ṣeré,
Once you joke with your life, Shout.
ẹ kígbe.
Ọwọ́ atúnidá tó wà lára mi.
Hand of the recreator in my body.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Bí mo ti mi àgọ́ mi.
I shake my body.
Ó yá jáde. Ẹ sọ́ di àdúrà.
Lérí mo sàkàtà ndàlíàbà. Ọwọ́ atúnidá tó wà lára mi.
Hand of the recreator in my body.
Jáde.
Come out.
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 Aha.
Yes.
Iná ti jáde.
Aha.
Iná ti jáde.
Aha.
Iná ti jáde.
That's far.
It's coming out.
Ó ń jáde.
Ó jáde.
Ó ń jáde.
Ó jáde.
It's coming out.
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 Ọwọ́ atúnidá.
Hand of the recreator.
Jáde. Jáde.
Out.
Jáde.
Out.
Àbọ̀ sèkétérí àbá.
Yes.
Jésù Olúwa wa. Yes.
Aha.
Ó ń jáde o.
It's coming out.
Ẹ na ọwọ́ méjèèjì síwájú báyìí.
Stretch forth your two hands.
Bí àmín rẹ bá gòkè.
If your amen can be loud enough.
Ọwọ́ atúnidá tó ń báṣẹ́ lọ nínú ayé rẹ̀.
Hand of the recreator. What?
Iná lé jáde.
Yes.
Aha.
Aha.
Yes.
Yes.
Aha.
Aha.
Yes.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Aha. Ọwọ́ yẹn ló jáde yẹn o.
The hand is coming out.
Mo lọ ní ìgbà kejì.
I go the second count.
Ọwọ́ atúnidá tó ń bá iṣẹ́ òkùnkùn lọ nínú ayé rẹ̀.
Hand of the recreator doing evil
Bó ti rí àmì ńlá ṣe.
If your amen can be loud.
Iná lé jáde.
Yes. Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Aha.
Yes.
Ó jáde. Aha. Ó jáde.
It's coming out. It's coming out.
Ó jáde.
It's coming out.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbàdúrà kẹta ìkẹ́ tó jókòó.
Let's pray this third prayer before we sit.
Mi ò mẹ́ni tó ní àdúrà yẹn o.
I don't know who wants this prayer.
Májẹ̀mú eérú fún eérú
Covenant of ashes to ashes.
àti májẹ̀mú erùpẹ̀ fún erùpẹ̀
Dust to dust.
tí ọ̀tá ti gbé dìde lòdì sí ayé mi.
Enemy has raised against my life.
Olúwa fọ́ májẹ̀mú náà.
Break that covenant.
Ṣé mọ májẹ̀mú eérú fún eérú?
Do you know the covenant of ashes to ashes?
Ta ló máa ń ṣe eérú fún eérú fún?
Who do they do ashes to ashes?
Òkú ni.
It is the dead.
Ẹ kígbe.
Shout.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Olúwa fẹ́ lé ọfà ikú jáde lára àwọn mẹ́ta kan.
Want to send the arrow of death out of some people's life.
Ẹ, ọfà ikú òjijì ni.
Arrow of sudden death.
Ẹ kígbe.
Shout.
Májẹ̀mú eérú fún eérú.
Covenant of ashes to ashes.
Májẹ̀mú erùpẹ̀ fún erùpẹ̀.
Dust to dust.
Tí ọ̀tá bá ayé mi dá.
The enemy has made with my life.
Ó yá fọ́ dànù. Ẹ gbàdúrà. Ó yá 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 yá.
Yes.
Májẹ̀mú eérú fún eérú.
Covenant of ashes to ashes.
Májẹ̀mú erùpẹ̀ fún erùpẹ̀.
Covenant of dust to dust.
Tí ọ̀tá bá ayé mi dá.
The enemy has made with my life.
Ó yá fọ́ dànù, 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 fọ́ dànù. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ríàkàtà
Yes.
Màkàtà yẹ́rì mo sàndàlíà. Jésù Olúwa wa. Aha. Aha.
Yes.
Májẹ̀mú ikú là ń bàjẹ́ yẹn o.
Covenant of death is being It's been destroyed.
Májẹ̀mú ikú ló ń bàjẹ́ yẹn Àbá májẹ̀mú yìí jẹ́.
He destroyed that covenant. Yes. Aha.
Àfọ́ májẹ̀mú yẹn ni.
That covenant that breaks.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbọ́, torí àwọn èèyàn mẹ́ta yẹn ni mo fẹ́ tún àdúrà yẹn pè báyìí.
For the sake of these people, I want to repeat this prayer.
Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, òun lálàá, òun rí ikú, òun rẹ́ni tó ti kú.
For three, if you dream, you see those who are dead already,
Àbó òun lálàá, òun rí pósí.
or you are dreaming, you are seeing corpse,
Àbẹ́nìkan wá bá ẹ pé òun lálàá ikú sí ọ.
or someone will come to tell you that he dreamt about you being dead, or you dreamt about death to yourself, or you saw yourself in the graveyard.
Àbó lálàá ikú sí ara rẹ. Àbó ríra rẹ ní burial ground. Ẹ máa jáde bọ̀ báyìí.
Come forward.
Ẹ máa pariwo.
Shout.
Ọfà ikú òjijì tó wà lára mi.
Arrow of sudden death in my body.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Ó yá, jáde lọ.
Come out.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Ẹ múra kẹ́ gbàdúrà yẹn dáadáa.
Prepare to pray the prayer.
Bí ẹ̀mí Ọlọ́run ti ní ká gbàdúrà yẹn nìyẹn.
That is how the Spirit of God has encouraged us to pray.
Àtẹ̀yin tẹ́ jáde, àtẹ̀yin tẹ́ jáde, ẹ gbàdúrà.
Who are outside and in auditorium, pray very well.
The Lord is about sending arrow of untimely out of your body.
Ọlọ́run fẹ́ rán ọfà ikú òjijì jáde inú àgọ́ yìí.
Arrow of untimely death is about to fly out.
Ọfà ikú òjijì fẹ́ fò jáde.
Ẹ kígbe.
Shout!
Ọfà ikú òjijì tó wọlé sí mi lára.
Sudden death that have entered my life.
Ara mi kì í ṣe lé rẹ̀.
My body is not your own.
Ó yá, jáde. Ẹ gbàdúrà. Lékété mo sòkòrò àbá.
Yes.
Màyérí mo sanda nígbà mo sòkòrò àbá. Ọ̀yá, jáde.
Come out.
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 Ọfà ikú òjijì.
Out of sudden
Lára obìnrin. Lára ọkùnrin.
In that moment.
Jáde.
Come out.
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 Aha.
Yes.
Aha.
Yes.
Ó jáde.
It's coming out.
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 Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help, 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 help.
Help that woman there. Rimo sandali kabo sotoria. Jésù Olúwa wa. Ẹnì kìíní nìyẹn. Ẹnì kejì, ẹnì kẹta.
That's the third person.
Ẹnì kẹrin.
The fourth.
Ẹnì karùn-ún.
The fifth person.
Ah. Jáde lára rẹ̀.
Come out.
Aha.
Yes.
A máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We'll repeat that prayer again.
Sọ pé ìwọ ọfà ikú òjijì.
You arrow of sudden death.
Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in my life?
Jáde.
Come out.
Wọ́n bá ń sọ jáde, ìwọ má lọ sùn o.
If they are saying come out, you are sluggish.
Má jẹ́ kán lé nǹkan burúkú sí ẹ lára.
Don't let them change something which is not good into you.
Ìwọ náà máa pariwo jáde.
You begin to shout, "Come out, come out, come out."
Jáde. Sọ pé ìwọ ọfà ikú òjijì.
You arrow of sudden death.
Kí ló ń ṣe nínú ayé mi?
What are you waiting for in my life?
Jáde. Ẹ sọ di àdúrà. Orúkọ
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọfà ikú òjijì.
You are of Are you waiting for my
Kí ló ń ṣe nínú ayé mi? Ó yá, jáde, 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 jáde.
Come out.
Aha, ó jáde o.
Come out.
Ó jáde o.
It's coming out.
Ó jáde o.
It's coming out.
Yes.
Aha.
Aha, ẹ̀rọ ìyẹn lọ́wọ́.
Eba, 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 woman.
Aha.
Yes.
Aha.
Yes.
Yes.
Aha.
Jáde lọ.
Come out.
Jáde lọ.
Come out.
Jáde lọ.
Come out.
Jáde lọ.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jésù Olúwa wa. Ah,
Yes.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Aha.
Yes.
Jáde lára màmá yẹn.
Come out from that woman.
Iná ti jáde.
Fire push it out.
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 Gbogbo yẹn múra kẹ́ ẹ ṣe àmín.
Everyone gets here to say,
Oró ọfà ikú tó wà lára rẹ.
poison of arrow of death.
Iná lè jáde. Yes. Yàkà táyì mọ̀ sẹ́ńdẹ̀ ní sọ́tò yàrá.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ó jáde.
It's coming out.
Mo lọ ní ìgbà kejì.
I go the second count.
Ọfà ikú òjijì.
Arrow of sudden death.
Lára àwọn tó rí àmín ṣe.
If you can say amen.
Iná lè jáde.
Push it out.
Yes. Aha, aha. Jáde.
Come out.
Ẹ wo tí Olúwa ṣe.
What the Lord is doing.
Òbí àti ń fa ọfà ikú yọ.
Arrow of death is coming out from those people's life.
Lára àwọn ènìyàn yìí. Mo lọ nígbà tó kẹ́yìn.
I got the last count.
Àmín méje ló máa ṣe.
Your seven amen to this.
Ọfà ikú òjijì tí wọ́n rán sínú ayé rẹ látọjú àlá.
Arrow of sudden death sent your life to
Iná lè jáde.
Out.
2, 3,
8, 4, 8, 5, amen, amen.
Aha. Aha. Thank you, Jesus.
O ṣeun
Fò sókè pariwo fáyà yà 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 yà.
Fire.
Padà sí àyè rẹ.
Go back to your seat.
Níbi tí a ti dánu dúró ní ọ̀sẹ̀ tó kọjá
Where we stopped last week,
la ó ti tẹ̀síwájú lónìí.
we continue there today.
Mo gbà padà pẹ̀lú ọwọ́ agbára.
I recover by force.
Apá kejì.
Part 2.
Gbogbo yẹn ṣí Bíbélì yín sí ìwé Jóòbù orí 5.
Open the Bible to the book of Job 5.
Jóòbù orí 5
Job 5,
ẹsẹ̀ 5.
verse 5.
Ìkórè oko ẹni tí àwọn ẹni tí ebi ń pa jẹrun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kà á, ẹ lo microphone kẹ́ fi kà á.
You want to read the Bible, hold on to the mic.
Mi ò gbọ́. Mi ò tí ì gbọ́ yín o.
Ìkórè oko ẹni tí àwọn ẹni tí ebi ń pa
Àhá, mo ti gbọ́ yín báyìí. Ìkórè ẹni tí àwọn ẹni tí ebi ń pa jẹrun.
jẹrun ni wọ́n sì ti wọnú ẹ̀gún lọ.
Wọ́n sì wọnú ẹ̀gún lọ ikó.
Ikọ̀ àwọn ìgárá sì gbé ohun ìní wọn mì.
Ó bẹ́ẹ̀ kọ́.
Tí wọ́n ìkórè oko ẹni tí àwọn ẹni tí ebi ń pa jẹrun.
Ìkórè oko ẹni tí àwọn ẹni tí ebi ń pa jẹrun.
Tí wọ́n sì wọnú ẹ̀gún lọ kó.
Wọ́n wọnú ẹ̀gún lọ kó ìkórè oníkórè. Ẹ farabalẹ̀. Wọ́n jẹ́ káwọn ẹni yẹn ṣiṣẹ́.
They have labored.
Ó wá tó àkókò ìkórè.
At the time of harvest, they went into the harvest and harvested.
Wọ́n dẹ̀ wọnú ìkórè yẹn. Wọ́n dẹ̀ lọ kó. Èmi pàṣẹ ní orúkọ Olúwa.
I command in the name of the Lord.
Agbára wo ló ń gba ìkórè rẹ lọ́wọ́ rẹ?
What power is snatching your harvest?
Ó yá kó gba idà. Ìkórè oko ẹni tí àwọn ẹni tí ebi ń pa jẹun.
Who are hungry eaten up.
Tí wọ́n sì wọnú ẹ̀gún lọ ikó.
Take it even
Yes.
Àwọn ìgárá sì gbé ohun ìní wọn mì.
Àwọn ìgárá gbé ohun ìní wọn mì. Orúkọ míì tá à ń pè ìgárá ní Yorùbá ní olè.
Robber.
Ọlọ́ṣà.
Gbéwiri.
Robbers.
Ọ̀fọ́n alọ́kó ló ń kígbe. Kí ni wọ́n ti jí mọ́ ọ lọ́wọ́?
What have been robbed from you?
Àǹfààní rere wo ni wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀?
What goodness have been snatched from you?
Ẹnìkan sáré bá mi lọ sí First King 20:34.
Let's open the First King 20:34.
Yes.
Òun sì wí fún wọn pé,
Òun sì wí fún wọn pé,
àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ̀,
àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ̀,
èmi ò mú wọn padà.
Ohun rere gbogbo tí òkùnkùn ti gbà lọ́wọ́ rẹ̀,
What goodness they've snatched from you.
Ọlọ́run yóò gbà padà fún ọ.
God shall restore all to you.
Àwọn ìbùkún ìrandíran tí wọ́n gbà lọ́wọ́ àwọn bàbá àtìyá rẹ̀,
Generational blessing that have been snatched from your fathers.
Láàárọ̀ yìí, àánú Olúwa dá padà fún ọ.
I said the Lord shall recover it for you.
Òun sì wí fún wọn pé àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ̀.
So the time which my father took from your father,
Ìyẹn ni pé bàbá yẹn ò gba ìlú yẹn tó fi kú padà.
so father did not recover the city before he died.
Wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n kò rí gbà padà.
He could not recover the city.
Any battle you fail to face and conquer,
Ogun tó kọ̀ láti jà àti borí rẹ̀.
what you have succeeded in doing is you have succeeded in transferring the battle to your children.
O ti ṣe àṣeyọrí láti gbé fún àwọn ọmọ rẹ̀ láti máa bàjà.
Ìdí nìyẹn ìdílé tí wọ́n bá ní ogun tí wọ́n dẹ̀ mọ̀ pé ogun wà tí wọ́n táwọn òbí yẹn dẹ̀ dojúkọ ogun yẹn.
Any household that knows they has battle and they are afflicted with that battle, he has sown to their children's life.
Wọ́n ti fúrúgbìn sínú ayé àwọn ọmọ wọn. Torí àwọn ọmọ yẹn ò ní larú ogun bẹ́ẹ̀ kọjá.
Because the children will not pass through such battle.
Ọ̀pọ̀lọpọ̀ ogun tá à ń là kọjá lónìí ogun àjàkù táwọn òbí wa jà tí wọ́n borí.
Many battles we are passing through a battle and I command
Mo pàṣẹ lónìí, ogun tí bàbá rẹ jàkù, tí ìwọ ọmọ tẹ́wọ́ gbà, irú ogun náà kó lana sọnù.
the battle your parents could not conquer, that you have commanded catch fire.
Ẹ jókòó. Ó ní àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ̀.
Sit down. So, the city my father took from your fathers,
Bàbá tiẹ̀ náà ò dá ìlú yẹn padà kó tó kú.
the father could not recover it before he died.
Bàbá ẹni tó gba ìlú lọ́wọ́ rẹ̀ náà ò gbà padà kó tó kú.
So he could not recover the city before he died.
Ọba dẹ̀ ni àwọn méjèèjì.
They were all kings.
Ṣùgbọ́n àwọn ọmọ kan wá dé orí oyè.
But the children got to the place of throne.
Ìgbà tí ọwọ́ tẹ, á ń pè ọba yẹn ní Ben Hadadi.
We call the city Ben Hadad.
Ben Hadadi.
Ben Hadad.
Ọba yìí pẹ̀lú àwọn èèyàn 32.
The king with 32 people.
Ó lọ wá àwọn ọba 32 kún ara rẹ̀.
He went to another 32 king along with himself.
Wọ́n jẹ́ mélòó? Wọ́n jẹ́ 33.
They are not 33.
Wọ́n wá dìde ogun ti Samaria, ìlú kan.
They began to afflict Samaria.
Ọba 33 lórí ìlú kan.
33 kings on a city.
Bó ti wù kí ọ̀tá rẹ lágbára tó, láti ẹ̀yìn àdúrà yìí lọ, ó máa ṣubú níwájú rẹ.
No matter how powerful your enemy is, after that
Ẹ jókòó.
sit
Ẹ sáré padà sí verse 1 First King 20 yẹn.
Verse 1, the First King 20.
Ben Hadadi ọba Syria sì gba gbogbo ogun rẹ̀ jọ.
Ben-Hadad all his hosts together.
Bẹ̀nàádì ọba Síríà sì gba gbogbo ogun rẹ̀ jọ.
Yes.
Ọba 32
Ọba méjì tó lé ní 30 yẹn, 32.
sì ń bẹ pẹ̀lú rẹ̀.
Ó wá kó wọn pẹ̀lú rẹ̀.
Àti ẹṣin àti kẹ̀kẹ́.
Àtẹ̀sìn àti kẹ̀kẹ́.
Ó sì gòkè lọ.
Ó gòkè lọ.
Ó sì dúró ti Samaria.
Ó dó ti Samaria.
Ó bá jagun.
Ó bá jagun. Ẹ kígbe níbi tá ẹ jókòó sí.
Shout where you are sitting.
Ta ló gbé agbára ogun jáde?
Who has hold on to the power of battle?
Ta ló gbé agbára ogun jáde láti bà tèmi jẹ́?
Who has hold on to the power of to destroy me?
Áńgẹ́lì Olúwa o, ẹ lù ú bolẹ̀, ẹ gbàdúrà.
The angels of the Lord. Beat them down.
Ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Are you praying at all?
Ta ló gbé agbára ogun jáde?
Who has hold on to the power of battle?
Ta ló gbé agbára ogun jáde láti bà tèmi jẹ́?
Evil powers to destroy my own.
Áńgẹ́lì Olúwa o, ẹ lù ú bolẹ̀, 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 ẹ lù ú bolẹ̀.
Angel of the Lord. Beat them down. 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 Beat them down.
Gbàdúrà.
Jésù Olúwa wa. Lọ wá ẹnìkan kó gbàdúrà yẹn fún.
Hold on to a neighbor and pray for that neighbor.
Ó ní di ọwọ́ rẹ̀ mú wa kàn dúró síwájú ẹ̀ ni.
You just stand before that neighbor.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o,
You, my friend.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde?
What powerful has hold on to the power of battle?
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde?
Who powerful hold on to the power of charms?
láti da ọ̀nà rẹ rú.
To mar your path.
Áńgẹ́lì ológun o, ẹ lù ú bolẹ̀, ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Angels of war. Beat them down.
Orúkọ Jésù.
Of Jesus.
Ìwọ ọ̀rẹ́ mi o, Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde láti bà tiẹ̀ jẹ́?
You, my friend. Powerful evil one has hold on to the power of battle to destroy us.
Alágbára òkùnkùn wo ló gbé agbára oògùn jáde láti dá ọ̀nà rẹ rú?
Power of evil one has hold on to the power of charms to destroy your life.
Áńgẹ́lì Olúwa, lúbọ̀lẹ̀ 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 lúbọ̀lẹ̀.
Angel of the Lord, beat them down, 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 beat them down.
Gbàdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus,
Ní orúkọ Jésù Kristi ní alùwọ́n bọ́lẹ̀.
in the name of Jesus, will beat them down.
Jókòó, pariwo fáyàyàyàyà.
Shout fire.
Ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Ọba 32. Ó wá lọ wá, ọba yẹn lọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn ọba 32.
The king seek for assistance from 32 kings.
Tẹ́ bá gbàgbé àdúrà àkọ́kọ́ tá a gbà ní ọ̀sẹ̀ tó kọjá.
The first prayer I prayed last week.
Ta ló ń béèrè fún ìrànlọ́wọ́ òkùnkùn láti bà tèmi jẹ́?
Who is seeking for evil assistance to destroy my life?
Olúwa kọlù, ntẹ́lẹ̀ ìṣe nìyẹn.
Lord, my, that is what he did.
Ó lọ kó ọba 32.
He went to arrest 32 kings.
Wọ́n wá di 33 lórí ìlú ẹyọ kan ṣoṣo.
They become over a city.
Wọ́n wá bá ìlú yẹn jagun.
They are afflicted with that city.
Ẹ wá gbọ́ mẹ́sẹ̀gì tó fi ránṣẹ́ sí ìlú yẹn.
Look at the message he sent to that city.
Verse 2.
Verse 2.
Ó sì rán àwọn oníṣẹ́ sínú ìlú
Ó rán àwọn ìránṣẹ́ rẹ̀ ó ń ṣẹ́ lọ sínú ìlú.
sọ́dọ̀ Ahabu ọba Ísírẹ́lì.
Sọ́dọ̀ Áhábù ọba Ísírẹ́lì.
Ó sì wí fún wọn pé, báyìí ni Bẹ́hádádì wí,
Ẹ sọ fún pé báyìí ni Ben-Hadadi ọba wí.
fàdákà rẹ̀ àti wúrà rẹ̀,
Bẹ́ẹ̀ kọ́, fàdákà rẹ àti wúrà rẹ tèmi.
fàdákà rẹ̀ àti wúrà rẹ̀ ti èmi ni.
Ẹ máa gbọ́. Kéèyàn ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Àwọn aya rẹ̀ pẹ̀lú àti àwọn ọmọ rẹ̀,
Hold on.
Kéèyàn dédé wá bá yín nínú ilé.
Someone should just come and meet you.
Ẹ káàárọ̀ o.
Good morning.
Mọ́tò yín yẹn àti ilé yín àti àwọn ọmọ yín àti ìyàwó yín èmi mo ní.
Your car and your house and your children and your wife is mine.
Bọ́dá, kẹ́nìkan kan wọlé kó ní mọ́tò yín, àwọn ọmọ yín àti ìyàwó yín èmi mo ní.
Sir. Someone said your car, your children, your wife is mine.
Kí lẹ máa sọ?
What will you do?
Ẹ nígbà.
You will not agree.
Ó gbójúlé agbára òkùnkùn yẹn.
It depends on the evil powers.
Ó gbójúlé pé òun ní agbára kan.
It depends that he has a particular power.
Gbogbo ohun tó ní tèmi ni.
All you have is mine.
Yes, kí ni ọba yẹn náà wá wí?
àwọn aya rẹ̀ pẹ̀lú àti àwọn ọmọ rẹ̀, àní àwọn tó dára jù lọ.
Kò tiẹ̀ dáadáa. Tá a bá wò dáadáa, bóyá ó ti ń wo ọba yẹn pé ó ní ìyàwó tó dáa.
Whether he has been envying the kings that he has a good wife,
Ẹni tó lòun yóò gba tó múnú rẹ dùn.
he that will take your joy from you.
Alágbára tí yóò gba sínú rẹ ń dùn lórí.
Powerful one that want to take your joy to you.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó yá kó gba idà.
Let them receive sword.
Ṣáájú ẹnìkan dìde pariwo fáyà yà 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 yà.
Fire.
Yàyà.
Jókòó. Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti parí mẹ́sẹ̀jì ilé mi.
The Lord will help us to end the message today.
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ wà ń bẹ̀.
There are ways there.
Olórí láyò dẹ̀ lọ sí ìlú onílùú, ilé onílé, ó nawọ́ sí mọ́tò ẹṣin gbogbo, ó tún nawọ́ sí àwọn aya ẹ̀, ó tún nawọ́ sí àwọn ọmọ ẹ̀.
You went another city, another man's home. You set for the child to household, and you set for hands to his wife. You claim the children
Oní ti ọmọ tó ti jìyà.
who are children.
Oh my God, ẹni tó sọ pé ò ní gbádùn àwọn ọmọ rẹ, ẹni tó sọ pé àwọn ọmọ rẹ á di ọmọ ọlọ́mọ, idà Olúwa kó bá
He that says you will not enjoy your children, that your children will become others' children. The Lord will smite them.
ẹ. Jókòó.
Sit down.
Àní àwọn tí ó dára jùlọ
Yes. Ó wá ní kì í wá ṣe just ọmọ lásán, kì í ṣe ilé lásán, àwọn tó dáa jù lọ ń bẹ̀ tèmi ni wọ́n.
tèmi ni wọ́n.
Ẹ farabalẹ̀, ẹ̀rù wá bá ọba ẹ̀ tó rọ́ mọ̀ pé Ben Hadadi,
The king was afraid because you know Ben-Hadad was a powerful king.
ọba alágbára ni. Kí ló wá sọ?
Ọba Ísírẹ́lì sì dáhùn, ó sì wí pé,
Ọba Ísírẹ́lì wá dáhùn ó wípé, Olúwa mi, ọba, bó ṣe sọ yẹn, yes.
Olúwa mi ọba, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tìrẹ ní èmi, tìrẹ ní èmi
Ọwọ́ ẹ ni mo wà, alágbára kúkú ni ẹ, gbogbo ohun tó béèrè yẹn máa fún ẹ. Yes.
àti ohun gbogbo tí mo ní.
Ẹ
Àwọn oníṣẹ́ sì tún padà wá, wọ́n sì wí pé, báyìí ni Bẹ́hádádì sọ wípé,
ẹ ẹ wo a ti lọ jíṣẹ́ fún ọba, ṣùgbọ́n ọba tún wá rán wa wá lẹ́ẹ̀kejì.
Told the king, send us again.
Kí ló sọ?
mo tilẹ̀ ránṣẹ́ sí ọ wípé
Ṣebí mo ránṣẹ́ sí ọ pé
kí wọ́n kó fi fàdákà rẹ àti wúrà rẹ àti àwọn aya rẹ àti àwọn ọmọ rẹ lé mi lọ́wọ́.
ẹ yes ẹ aha
Ní ìgbà tí èmi bá rán àwọn ìránṣẹ́ mi sí ọ ní ìwòyí ọ̀la,
ẹ tó bá wá di ọ̀la o,
ní ìgbà náà ni ìwọ ó wá ilé rẹ wò
ó wá ilé rẹ wò.
wò àti ilé àwọn ìránṣẹ́ rẹ, yóò sì ṣe ohunkóhun tí ó bá dára lójú rẹ.
Ẹ ẹ
Òun ni wọn ó sì fi ọwọ́ wọn, wọn ó sì mú lọ.
Abẹ́rẹ́ rí báyẹn, Àwọn tá à ń pè ní alọ́nilọ́wọ́gbà ire nìyẹn.
So those who unprecious want to take that good thing.
Ó ní kí wá ṣe ẹnìkan igbó ohun tán bá ti rí nínú ilé ẹ lọ́la, wọn á kó gbogbo ẹ lọ.
All you have, they will take from you.
Ọba yìí náà wá mọ̀ pé òun láti gbégbèsè.
The king now said, I have to take a step.
Ọ̀pọ̀lọpọ̀ wa á gbégbèsè lórí ọ̀rọ̀ ayé wa ló jẹ́ ká pẹ́ nínú ìṣòro.
Many of us do not take step in our case. That is why we are targets in that battle.
Ẹlòmíà máa ní it will change.
Ó máa yí padà.
Ó máa dáa.
It will change.
Ọdún kìíní ó máa dáa.
The first year to change.
Ọdún kejì ó máa dáa.
The second year to change.
Ọdún kẹta ó máa dáa.
The third year to You are not seeking for solution.
Ó jára ẹ lọ sórí òkè kó gbàdúrà. Yes.
Ní ìgbà náà ni ọba Ísírẹ́lì pè gbogbo àwọn àgbà ìlú.
Ọba yẹn wá lọ pé gbogbo àgbà ìlú, wàhálà ti dé orílẹ̀-èdè yìí o.
Ó sì wí pé, ẹ fiyèsí, èmi bẹ̀ yín, kí ẹ sì wo bí ọkùnrin yìí ti ń fẹ́ ẹ̀fẹ̀, nítorí ó ránṣẹ́ sí mi fún àwọn aya mi àti fún àwọn ọmọ mi àti fún fàdákà mi àti fún wúrà mi, èmi kò sì fi dù ú. Àti gbogbo àwọn àgbà àti gbogbo àwọn ènìyàn wí fún pé, má ṣe fetí sí tirẹ̀.
Àwọn èèyàn yẹn wá kì í láyà àwọn akin èèyàn.
They encourage the king.
Àwọn ìran Isakari tí wọ́n mọ àkókò àti ìgbà.
They know the time and season.
Àwọn tí wọ́n mọ àkókò téèyàn ń jagun.
They know the time to fight.
Àwọn tí wọ́n mọ àkókò téèyàn ń fara pamọ́.
They know the time to hide.
Má dá lóhùn.
Don't answer him.
Ogun eléyà máa jà á.
This one will fight.
Torí àkókò wa, ẹ fara ẹ jókòó. Ọlọ́run wá rán ìránṣẹ́ Ọlọ́run kan tó sọ àsọtẹ́lẹ̀ pé ó yá, Olúwa lòun ti fi ọba ilé ọlọ́wọ́.
The Lord The Lord said, "He has given you this.
Lọ́dìdí ogun. Wọ́n dẹ̀ jagun.
Go and fight. They fight and they all kill.
Wọ́n pa wọ́n nípakúpa. Ben Adadi sá àsálà, ó lọ fara pamọ́.
Went and hide himself.
Ẹ bá mi kabi tó ti sá àsálà tó fara pamọ́ yẹn.
Read where he hid himself.
Ó wá ránṣẹ́ sí ọba.
He sent to the king.
Ok, ẹ kà láti verse 29. Yes.
Wọ́n sì dó èkíní tí èkejì níjọ́ 7.
Àwọn ìlú yẹn àti àwọn ọba 33 yẹn, wọ́n wá dojú ogun kọra wọn.
Ó sì ṣe ní ọjọ́ keje, wọ́n pàdé gun, àwọn ọmọ Ísírẹ́lì sì pa ọ̀kẹ́ 5.
Àwọn ọmọ Ísírẹ́lì sì pa 500,000. Kí ló ń pè ní 500,000? 100,000 ni wọ́n pa sọnù. Ọ̀tá tó sọ pé òun ò ní jẹ́ kó rọ́nà lọ.
The enemy that says you will not go.
Áńgẹ́lì Olúwa fi kú kọlù wọ́n.
Just the Lord shall kill them.
Yes.
Nínú àwọn ará Síríà ní ọjọ́ kan.
Lọ́jọ́ kan ni wọ́n pa 100,000. Ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n àwọn yòókù sá lọ sí Áfẹ́kì sínú ìlú.
Àwọn ìtókù sá lọ.
Odi sì wó lu 1,300.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ má worry torí mo fẹ́ ká lọ gbàdúrà.
I want us to pray.
Ni àwọn èèyàn bá pe ọba Ben-Hadad níbi tó sá lọ.
Called the way he hid.
Wo, a gbọ́ pé ọba Ísírẹ́lì ọba aláàánú ni.
We heard that he's a merciful God.
Kò jẹ́ jẹ́ ká lọ túbá.
Let's go and begged him.
Ká lọ bẹ̀ẹ́. Ká lọ bẹ̀ẹ́. Wọ́n wá mú aṣọ ọ̀fọ̀, wọ́n so mọ́ ara wọn.
Let's go and beg him. They all tied the garment of sorrow.
Wọ́n wá lọ síbẹ̀.
They went there.
Ọba yẹn wá fi ọ̀rọ̀ rọ̀ wọn pé verse 35.
The king now told them
Yes, ẹ̀ka yẹn.
Ọkùnrin kan nínú àwọn ọmọ àwọn wòlíì sì wí fún ẹni.
34, 34, sorry.
Òun sì wí fún un pé, àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ,
Ben-Hadad wá sọ fún ọba Ísírẹ́lì pé àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ̀, èmi ò mú wọn padà.
èmi ò mú wọn padà. Ìwọ ó sì la ọ̀nà fún ara rẹ ní Damascus,
Ìwọ ó la ọ̀nà fún ara rẹ ní Damascus.
bí bàbá mi ti ṣe ní Samaria.
Bàbá tiẹ̀ ló la ọ̀nà, kò jẹ́ kí bàbá ọba yìí rí ọ̀nà là.
You do not make the father of the king to see.
Lẹ́yìn àdúrà, ọ̀nà rẹ máa là.
Prayer, you be successful.
Ó ní tí bá wá dáwọn ìlú yẹn padà fún ọ tán, wà tún wá la ọ̀nà fún ara rẹ.
Cover all that which our father has taken.
Yes.
Ní ìgbà náà ni Ahabu wí pé, èmi ò rán ọ lọ pẹ̀lú májẹ̀mú yìí.
Màá fi ẹ́ lẹ̀, mi ò ní bá ẹ jà, mo ti bẹ dá májẹ̀mú, gbogbo ẹ̀ pátá, gbogbo ilẹ̀ yẹn ni màá gbà. Yes.
Bẹ́ẹ̀ ló bá dá májẹ̀mú.
Ó bá dá májẹ̀mú.
Ó sì rán lọ.
Ó sì rán ọ lọ. Gbogbo ìlú tí bàbá Ben-Hadad gbà lọ́wọ́ bàbá Ahabu, ó dá gbogbo ẹ̀ padà.
All the city that fathers, he recovered all.
Torí pé Ahabu ṣe bí akin.
Because I am acted like a powerful one.
Ó dojúkọ alọ́nilọ́wọ́ gba ire.
He Rise before someone.
Ẹ ṣáájú ẹnìkan dìde. Kí la ti gbà lọ́wọ́ rẹ?
What have you snatched from you?
Ní ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Bàbá ọ̀run, dá wọn padà fún mi o. Bàbá ọ̀run, dá wọn padà fún mi o. Gbogbo ògo tí Èṣù ti kó lọ. Gbogbo agbára tí Padà fún mi o. Gbogbo tí Èṣù ti kó lọ. Gbogbo agbára. Gbogbo agbára tí Èṣù ti gbà lọ. Olúwarun dá padà fún mi sẹ́. Olúwarun dá padà fún mi o. Bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run.
Begin to confess all to God.
Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo ni mo dáwọ́lé
Lord, what sin have I engaged into
tó ṣílẹ̀kùn fún àwọn ìgárá ọlọ́ṣà,
that have opened up for those who snatch goodness,
tó ṣílẹ̀kùn fún àwọn olè ajírégbé tí wọ́n wọlé tí wọ́n gba ire lọ́wọ́ mi?
that have opened up for robbers of goodness, that have entered and snatched their goodness?
Ọlọ́run dáríjì mi.
Lord, have mercy.
Ọlọ́run dáríjì mi.
Lord, have mercy.
Ọlọ́run dáríjì mi.
Lord, have mercy.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà wa méje ni.
Seven prayers.
Àkọ́kọ́ rèé, ohun rere gbogbo tó jẹ́ tèmi tí ọ̀tá ti jí lọ.
Every goodness that is mine, the enemy has snatched.
Wàá máa wá pariwo, mo gbà padà.
Begin to shout. I recover.
Mo gbà padà.
I recover.
Ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere gbogbo tó jẹ́ tèmi tí èṣù ti jí lọ.
Every goodness that is mine, that Satan has snatched.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Obìnrin yìí sọ̀rọ̀.
This woman pray.
Ohun rere gbogbo tó jẹ́ tèmi tí èṣù ti jí lọ.
Every goodness that is mine, that Satan has snatched.
Mo gbà padà.
I recover.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀kejì rèé, àǹfààní rere tí òkùnkùn fi agbára gbà lọ́wọ́ mi.
Great benefit they've snatched from me by force.
Wàá kígbe, agbára Ọlọ́run o.
Power of living God.
Ó yá, gbà fún mi wá.
Recover it for me.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Àǹfààní rere tí òkùnkùn ti fi agbára gbà lọ́wọ́ mi.
Good benefit Snatched from me by force.
Agbára Ọlọ́run o.
Of the Lord.
Gbà fún mi. Gbà fún mi.
Recover it for me.
Gbà fún mi.
Recover it for me.
Gbà fún mi.
Recover it for me.
Gbà fún mi. Gbà fún mi. Gbà fún mi. Gbà fún mi. Sọ̀rọ̀.
Recover it for me.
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 Gbà fún mi.
Recover it You are not praying.
Ó sọ̀rọ̀ obìnrin. Gbà fún mi.
Recover it for me.
Aha.
Yes.
Yes. Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Yes.
Uh-huh.
Jésù Olúwa wa. Ẹgbà ẹlẹ́ẹ̀kẹta báyìí, alágbára òkùnkùn wo
Powerful evil one
ló ń fi ibi pààrọ̀ ire nínú ayé mi?
that is exchanging goodness with sorrow in my life.
Wàá gbé idà rẹ sókè.
You now lift up your hand.
Kí ló ń dúró ṣe?
What are you looking for?
Ó yá, gba idà, gba idà, gba idà, gba idà. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn wo ló fi ibi pààrọ̀ ire nínú ayé mi?
Powerful evil one That is goodness, goodness in my life.
Kí ló ń dúró ṣe? Ó yá, gba idà, gba idà, gba idà, gba idà, gba idà, gba idà, gba sọ̀rọ̀, sọ̀rọ̀.
What are you looking for?
Gba idà, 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 gba idà. Obìnrin yẹn sọ̀rọ̀.
Woman pray.
Ẹ fún ọ nídà.
Give them
Yàrá seketeri mo sandalia.
Yes.
Makatandali mo sotoriaba. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Yes.
Jésù Olúwa wa. Ẹgbọ́n eléyìí wà ní ẹ̀yin olè ajírégbé.
Robbers of goodness.
Ire òní mi.
My goodness.
Ire àná mi.
My goodness of yesterday.
Ire ọjọ́ iwájú mi.
My goodness in the future.
Tẹ́ ti gbà lọ́wọ́ mi.
That you snatched from me.
Ó gbà padà.
I recover.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin olè ajírégbé.
Robbers of goodness.
Ire òní mi.
My goodness.
Ire àná mi.
My yesterday.
Ire ọjọ́ iwájú mi.
Goodness in the future.
Tẹ́ ti gbà lọ́wọ́ mi. Mo gbà padà.
Snatch from me. I recover.
Mo gbà padà.
I I recover.
Mo gbà padà. Mo gbà padà.
I recover.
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 Ah! Jésù Olúwa wa.
Obìnrin, gbọ́ bí a ti ní ó gbàdúrà èrè.
This woman, this prayer is for you.
Kò tiẹ̀ jọ mọ́ àdúrà tá à ń gbà rárá.
It is not even related to what we are praying about.
Àmì tí ire rí lára mi tó fi ń sá.
Marks that goodness see and run.
Wà wá pé ẹ̀jẹ̀ Jésù nígbà mẹ́sàn-án.
You will call blood of Jesus nine times.
Tó bá ti pé mẹ́sàn-án, wọ́n máa pariwo parẹ́, parẹ́, parẹ́.
You Cleanse it.
Àmì tí ire rí lára mi tó fi ń sá fún mi.
Marks that goodness sees in my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wà pé ní ìgbà mẹ́sàn-án.
You call it nine times.
Wọ́n máa pariwo parẹ́, parẹ́.
Cleanse it.
Ó yẹ gbàdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
Father.
Àmì tí ire rí lára mi tó fi ń sá.
That goodness I am
Ẹ̀jẹ̀ Jésù.
Jesus.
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 Ẹ̀jẹ̀ Jésù.
Of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of
Parẹ́, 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 parẹ́. Oyeyeyeye. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ iṣẹ́.
Jesus, cleanse it.
Àmì burúkú, àmì òkùnkùn, àmì àṣedànù, àmì ìjákulẹ̀, àmì àmúbọ̀, parẹ́, parẹ́, lára obìnrin yẹn, parẹ́, lára ọkùnrin yẹn, parẹ́, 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 parẹ́.
That evil mark. That evil mark. That marks of weakness. That marks of failure. That Cleanse it. Cleanse. Cleanse it. Cleanse it. Cancel it. Cancel it. Cancel it. Cleanse it. Cancel it. Cleanse it. Cancel it. Cleanse it.
Jésù Olúwa wa. A lọ gbàdúrà yẹn ní ìgbà kejì.
We are praying the second time.
Tó bá ti fẹ́ débi parẹ́, àwọn á fi ọwọ́ síwájú orí ẹ̀.
You put hand in your forehead.
Iwájú orí èèyàn náà máa ń fi àmì burúkú yẹn sí.
You put it in one's forehead.
Wàá máa ṣe báyìí, parẹ́, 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 bẹ́ẹ̀ ni pé orí gbòǹ parẹ́.
You make sure you are cleaning it.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Àmì tí ire rí lára mi.
Marks that goodness is in my life.
Àmì òkùnkùn tí ire rí lára mi tó fi ń sá.
Evil marks that goodness in my life and run.
Ẹ̀jẹ̀ Jésù ní ìgbà mẹ́sàn-án.
Blood of Jesus nine times.
Wàá wá mú ọwọ́ ẹ̀ síbi orí ẹ̀. Parẹ́, parẹ́, parẹ́. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Àmì òkùnkùn tí ire rí lára mi tó fi ń sá. Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Jesus.
Ẹ̀jẹ̀ Jésù. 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 Oya oya oya, parẹ́, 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 sọ bẹ́ẹ̀, parẹ́, parẹ́.
Cleanse it.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Pàmì òkùnkùn rẹ lórí obìnrin yẹn. Pàmì òkùnkùn rẹ lórí ọkùnrin yẹn. Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Ó yá, ó yá, fi ọwọ́ yẹn pa orí yẹn rárá.
Cleanse it.
Rub your forehead very well. Rub it, rub it, rub it. Parẹ́, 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 parẹ́. Aha. Ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Blood has Blood has started work.
Ẹ̀jẹ̀ Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́. Lọ́dọ̀ obìnrin yẹn.
For that woman body.
Lọ́dọ̀ ọkùnrin yẹn.
For that man's body.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ̀rọ obìnrin yìí lọ́wọ́.
Help that woman. Help her. Help her.
Ẹ̀rọ obìnrin yìí lọ́wọ́.
Help that woman. Help that woman.
That's the blood. That's the blood. That's the blood.
Ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni.
That's the blood.
Ẹ̀jẹ̀ ni.
Aha, aha.
Yes.
Ẹnì kejì nìyẹn o.
That's the second person.
Yes.
Aha.
Yes.
Aha.
The blood.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Blood.
Parẹ́.
Ẹ̀pá.
Aha.
Cleanse. Yes.
Indabo seketeri mo sandaliaba.
Thank you, Father.
Makatayeri mo sandaliaba.
Yes.
The blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Cleanse them off. Oya, parẹ́.
Cleanse.
Parẹ́.
Cleanse.
Parẹ́.
Cleanse.
Jésù Olúwa wa. Mo kéde, mo pàṣẹ.
I command and I decree.
Tí n bá ti ń sọ àwọn àsọtẹ́lẹ̀, wa máa fi ọwọ́ rẹ̀ pa wájú orí rẹ̀.
Once I begin to declare, you begin to
Àmì ìjákulẹ̀ lára obìnrin àti lára ọkùnrin.
marks of failure in your and before in your
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Yes. Aha.
Yes.
That's right. Uh-huh. Aha, aha.
Yes.
That's the blood.
Ẹ̀jẹ̀ ni ẹ́.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Ẹ̀jẹ̀ nìyẹn o.
That's the blood.
Lọ́dọ̀ obìnrin yẹn lọ́wọ́ ẹ̀yìn yẹn.
But at the back, at the back.
Aha.
Yes.
Aha.
Yes.
Lírìmọ̀ sèkérímọ̀ sandalẹ̀.
Thank you, Father.
Mo lọ ní ìgbà kejì.
I go the second count.
Àmì tí ire rí lára rẹ tó fi ń sá.
Marks that goodness in your life.
Àmì àṣetì àti àṣedànù.
That marks of impossibility and wasted effort.
Bí àmì rẹ bá sán bí àrá.
If your amen can go
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. The blood of Jesus.
Ẹ̀jẹ̀.
The blood of Jesus.
Ẹ̀jẹ̀.
Aha. Ẹ̀jẹ̀ nìyẹn o.
That's the blood.
Ẹ̀jẹ̀ Jésù nìyẹn.
That's the blood.
Lórí obìnrin yẹn.
That's my head.
Lára obìnrin yẹn.
That's my body.
Aha.
Yes.
Ó parẹ́.
He cleanses it.
Ó parẹ́.
He's cleansing it.
Ó parẹ́.
He's cleansing it.
Ó parẹ́.
He's cleansing it.
Yes.
Mo lọ nígbà tó kẹ́yìn.
I got the last count.
Gbogbo àmì ayé lára rẹ̀.
Every evil marks in your body, you clean your forehead.
Fi ọwọ́ pa iwájú orí ẹ̀ yẹn. Gbogbo àmì ayé lára rẹ̀.
Evil marks in your body, marks of impossibility, marks of wasted effort, marks of backwardness.
Àmì àṣetì. Àmì àṣedànù. Àmì ìfàsẹ́yìn. Tí ìrérí tí ire fi ń sá.
Goodness is back.
Bó ti rí àmì ńlá kan ṣe.
Your amen can be loud.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Yes. The blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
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 Aha.
Yes.
Aṣọ ogun náà ń bọ́ lọ́rùn ẹni yẹn o.
That garment of People off.
Aṣọ ogun ni wọ́n bọ́ lọ́rùn obìnrin yẹn. Yes. Yes. Ẹ̀ràn lọ́wọ́ o.
Ẹ̀bà ẹ̀bà ẹ̀bà.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn.
Ẹ̀bà woman at the back.
Aṣọ ogun ni mo rí tí wọ́n bọ́ lọ́rùn rẹ̀ yẹn.
Pulling off.
Rí àbò ṣèkété ní mo sálà ní.
Patonde
Aha. Aha.
Yes.
The blood.
Ẹ̀jẹ̀.
The blood.
Ẹ̀jẹ̀.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹja gbàdúrà méjì tó kù.
Two prayers to pray.
Sọ pé mo jáwọ́ yàrá òkùnkùn lọ.
I move into the room of darkness.
Bó ṣe dúró ṣe bó ṣe máa jáwọ́ bẹ̀ ni.
Is that the way you practicalize it?
Tí wọ́n bá jáwọ́ bì kan, wàá jáwọ́ bẹ̀ lójijì.
You practicalize a prayer.
Mo jáwọ́ yàrá òkùnkùn lọ.
I move into the room of darkness.
Àṣeyọrí mi.
My success, my greatness, my money, my help that has been hidden there.
Oríire mi. Owó mi. Ìrànlọ́wọ́ mi. Tí wọ́n kó pamọ́ síbẹ̀. Mo gbà padà. Ariwo àdúrà orúkọ Jésù. Bàbá mi o, mo jáwọ́ yàrá òkùnkùn lọ. Àṣeyọrí mi.
My success, My My goodness.
Ìrànlọ́wọ́ mi. Oríire mi. Àánú mi.
My
Tí wọ́n kó pamọ́ síbẹ̀. Mo gbà padà. Mo gbà. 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 Mo gbà.
I recover.
Aha.
Yes.
Ẹ wo tí Olúwa ń ṣe.
So what the Lord is doing.
Yes.
Aha.
Gbà padà.
Recover.
Yéńdàbò sèkétéríàbà.
Ikapatande zenda yakaba.
Ẹran obìnrin yẹn lọ́wọ́ lẹ́nu ọ̀nà yẹn.
Help that woman
Ẹran obìnrin yẹn lọ́wọ́, wọ́n ń dá àkọ́kọ́ padà fún un. Adá padà.
Eh, take it back.
Adá padà.
Take it.
Ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ni wọ́n ń dá padà yẹn o.
Help that woman. It's a big
Ríbò sàkàtà ńlá yóò lọ sótò yàrá. Aha.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
That's right. Ẹran obìnrin yẹn lọ́wọ́ níbẹ̀.
Help that woman.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Gbà padà.
Recover it.
Àdúrà kan tó kù yìí,
The last prayer
ó dàbí ọ̀rọ̀ Bẹ̀nádádì àti ọba Ísírẹ́lì yẹn ni.
is like the case of Bernard and the king of Israel.
Ó ní òun sì wí pé àwọn ìlú tí bàbá mi gbà lọ́wọ́ bàbá rẹ̀, èmi á dá wọn padà.
Said, I see that the city my father took from your father, I will recover.
Ìyẹn ni pé àwọn nǹkan kan wà tá à ń pè ní ìbùkún ìrandíran,
There's something called generational blessing, generational glory, generational success.
ògo ìrandíran, àṣeyọrí ìrandíran tí òkùnkùn ò jẹ́ kí àwọn bàbá mi ó rí lò.
That evil the could
Wọ́n ní mo fẹ́ lò ó, mo gbà á padà.
I want to I recover.
Ẹ gẹ̀ẹ́tì ẹ̀.
You don't get it.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní ìbùkún ìrandíran, ògo ìrandíran, àṣeyọrí ìrandíran tí òkùnkùn gbà lọ́wọ́ àwọn baba ńlá mi.
Generational blessing, generational glory, generational success. That evil has started from my fathers.
Èmi fẹ́ lo ògo náà.
I want to use the glory.
Mo gbà á padà. Ẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
Father.
Ìbùkún ìrandíran, ògo ìrandíran, àṣeyọrí ìrandíran, oríire ìrandíran tí òkùnkùn gbà lọ́wọ́ àwọn baba ńlá mi.
Generational blessing. Generational glory. Generational success.
Mo fẹ́ lo ògo náà. Mo fẹ́ lò ó. Mo gbà, mo gbà, mo gbà, mo gbà, mo ọ̀rá. Gbà padà, gbà padà, gbà padà, gbà padà, gbà, gbà, gbà.
Take it. Take it.
Take it back.
Gbà á padà.
Generational blessings, generational favour, generational success that the devil has stolen from your grandparents.
Ìbùkún ìrandíran. Àṣeyọrí ìrandíran. Àṣeyọrí ìrandíran. Èṣù ti gbà lọ́wọ́ bàbá ńlá bàbá Ó yá gbà á.
Take it back. Gbà padà, gbà padà.
Take it. Gbà padà.
Ìbùkún ìrandíran.
Generational blessing.
Òun ló ń gbà yẹn o.
You are recovering it.
Àṣeyọrí ìrandíran. Òun ló ń gbà yẹn o.
That's all.
Òun ló ń gbà yẹn o.
You are recovering it.
Jésù Olúwa wa. Ẹ tẹ ọwọ́ méjèèjì gbọ́ bí a ti ní kí n sọ fún àwọn 49 èèyàn yìí.
Hear this 49 people.
Ipò ọlá tí òkùnkùn ò jẹ́ kí àwọn baba ńlá rẹ̀ ó dé.
The right position did not allow your father.
Olúwa mú ọ lọ síbẹ̀.
Yes. Bí a ti ní kí n kéde nìyẹn, nìkan ò dẹ̀ ṣàmì.
No, saying amen to this.
Mo kéde rẹ̀ ní ìgbà kejì.
I pronounce the second count.
Ipò ọlá tí òkùnkùn ò jẹ́ kí àwọn bàbá àtìyá rẹ̀ ó dé.
The right position in your forefathers to
Agbára Ọlọ́run fà á lọ síbẹ̀. Mo rán wọn jáde lónìí.
I sent forth out today.
Àwọn áńgẹ́lì tó lúwáyàn ti ṣe ìránṣẹ́ mi.
Angel commission for my ministry.
Ẹ kọjá lọ sí yàrá òkùnkùn ìdílé.
Move to household generation
Níbi tí wọ́n gba àṣeyọrí àwọn ènìyàn yìí pamọ́ sí.
Where this one goodness are hidden.
Níbi tí wọ́n gba ògo wọn pamọ́ sí.
Where their glories are hidden.
Níbi tí wọ́n gba oríire wọn pamọ́ sí.
Where their success is hidden.
Bí àmì rẹ bá pé méje, ó yẹ gbà wọ́n fún wọn.
If your amen can Amen. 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 Amen.
Gbọ́ èyí tó kẹ́yìn rẹ̀.
Hear this one.
Àǹfààní rere tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Good benefit snatched from you.
Ipò ọlá tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Right position snatched from you.
Àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
The success snatched from you.
Lójú ayé, lójú àlá.
The physical one, the physical
Olóore aláàánú tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
helper snatched from you.
Iṣẹ́ ńlá tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Job snatched from you.
Contract ńlá tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Partner snatched from you.
Bí àmì rẹ̀ bá pé 21, ó yá, gbà padà. Àmín. Sọ̀rọ̀.
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20,
Gbà. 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 Gbà padà. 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 Sọ ní ìgbà mẹ́ta, sọ pé mo gbà á padà.
I recover. I recover.
That's right.
I recover.
Pàtẹ́wọ́ fún Jésù kó jókòó.
Clap for Jesus.
Mo gba Ọlọ́run gbọ́ pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ ló máa kọ́kọ́ sọ̀rọ̀ rí.
I trust God next week you'll be the first to testify.
Ẹ mú omi yín jáde.
Bring out your water and your oil.
Ẹ mú omi yín jáde.
Your water.
Ẹ jẹ́ ká na omi yẹn sókè.
Let's stretch forth the water.
Jésù olómi ìyèrè o. Iye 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 iye. Jésù olómi ìyèrè o. Babalọ́lá olómi ìyèrè o, máa jù sókè. Iye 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 ìyèrè o. Jésù olómi ìyèrè o. Iye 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 ìyèrè o. Babalọ́lá olómi ìyèrè o. Ìyèrè o. Àpáta ayérayé.
Rock of ages.
Ọlọ́run alágbára.
Powerful God.
Ìwọ tó ń rìn lọ́wọ́lọ́wọ́ nínú ìpàdé.
You that you are walking currently in this meeting.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Pẹ̀lú agbára ìtúsílẹ̀ rẹ̀.
Your hand of deliverance.
Àti omi àti òróró yìí.
This water and oil.
Ó yá, wọnú rẹ̀ lọ.
Right.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Pẹ̀lú agbára ìwòsàn rẹ̀.
With your power of healing.
Àtomi àti òróró yìí.
This water and oil.
Ó yá, wọnú rẹ̀ lọ. Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Pẹ̀lú agbára ìwòsàn rẹ̀.
With the power of healing.
Pẹ̀lú ọwọ́ agbára àṣeyọrí rẹ̀.
Power of success.
Àtomi àti òróró yìí.
Use water and
Ó yá, wọbẹ̀ lọ. Bó o ti mu omi àti òróró yìí, kò rí ìyanu.
As you drink this water and oil, see wonder.
Bí o ti ń lò níbi iṣẹ́, ní orí mọ́tò rẹ àti nínú ilé rẹ, kò rí ìyanu.
You use it at the place of work, in your home, you shall see wonders.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ṣáájú, ẹnìkan dìde jókòó, tó bá jẹ́wọ́ ló ní, kó mu díẹ̀ ńbẹ̀.
If the water belongs to you, uncork it and drink little from it.
Jókòó, kó mu díẹ̀ ńbẹ̀.
Sit down and drink little from it.
Ẹ jẹ́ kí a gbọ́ àwọn ìfilọ̀ yìí.
Let's listen to the following announcement.
Ṣe rí offering box méjì la máa ń gbé kalẹ̀ níbí báyìí.
Two offering boxes are laid down here.
Me, I love to support the work of God.
Ìmọ̀lá kí máa tún iṣẹ́ ránṣẹ́ Ọlọ́run.
Offering eléyìí, a máa ń pè ní evangelical fund.
This is evangelical fund fair.
A ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ní field, ní mission.
We have ministers of God on field, on mission.
Owó yẹn ni a máa fi ń ràn wọ́n lọ́wọ́.
We use this money to support them.
Eléyìí, offering fún wákàtí ìtúsílẹ̀.
This one is the program offering.
Ẹ jẹ́ ká dìde ká na ọrẹ wa sókè.
Let's lift up and stretch forth our offering.
Jẹ́ ká na ọrẹ wa sókè dáadáa.
Let's lift up our offering proper.
Ẹ jẹ́ ká dìde dúró.
Let's rise to our feet.
Ẹ jẹ́ ká nà sókè.
Let's lift up our offering.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo ọwọ́ tí a nà sókè yìí.
Every hand lifted up.
Mo gbàdúrà lábẹ́ bó ti wù kí ó rí.
I pray under any circumstance.
Ẹ ní ṣàgbéjẹ láyé lórúkọ Jésù Kristi.
You will not act before you eat.
Ìrìn àjò téèyàn rìn téèyàn fi ìnira rìn.
Journey them back in pain.
Lórúkọ Jésù, ẹ ò ní bá wọn rìn lórúkọ Jésù Kristi.
Embark such journey with them.
Gbogbo ìbùkún yín tí ọ̀tá ti gbà.
Every blessing the enemy has stopped
Yálà lójú oorun, lójú ayé ni.
In the physical world, in the dream world.
Bí ẹ ti ń fi ayọ̀ mú ọrẹ yìí wá lónìí.
As you drop this up,
Ó yá, orúkọ Jésù, Ọlọ́run dá padà fún wa lọ́wọ́.
back to you.
Ẹ ò ní ná kọ́tẹ́kọ́tẹ́ orí òmíràn.
You will not labor before Glory be to God.
Ògo ní fún orúkọ ńlá ti Olúwa. Olúwa yà á sí mọ́.
Lord, sanctify Let me God the Father, the Son, the Holy Spirit.
Ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Kí kwaya máa fún wa lórin.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Níwọ̀n ìgbà mo wà láyé,
Èmi á yìn bàbá.
Ẹni tó lè yìn bàbá sẹ́.
Ògùn gẹ́lẹ́ tó ní.
Ọba onílé ayọ̀ mo gbéga.
Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Mo gbéga.
Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ní mo gbéga. Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó iyọ̀, àwọn ọlẹ́dùnbà rẹ̀. Ìyìn ọlá o, ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó iyọ̀, àwọn ọlẹ́dùnbà rẹ̀. Olùfẹ́ ọkàn mi.
Ọkùnrin máa gbé ọ̀gá.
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 Who is greater than Jehovah Lord divine?
No one greater than Jehovah Lord divine.
Who is greater than Jehovah Lord divine?
There is no one greater than Jehovah Lord divine.
Jehovah.
Excellent Jehovah. Marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah. Marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Who is bigger than Jehovah Lord divine?
There is no one bigger than Jehovah Lord divine. Excellent Jehovah. Marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah. Marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
You are the Lord Jehovah, the answerer by fire. You are the Lord Jehovah, the answerer by fire. You are the Lord Jehovah.
You are the Lord Jehovah, the answerer by fire.
You are, you are, you are, you are.
You are the Lord
Ṣe borí o. Bí mo ṣe ń fèdè jíjó rẹ̀. Bí mo ṣe ń fèdè àjò rẹ̀. Ọba mi mo ṣe borí o. Olùfẹ́ ọkàn mi. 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 Oya, lift him up. Lift him up. Lift him up. Lift him up. Aya, aya, aya. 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 Oya, lift him up. Oya, gbé sókè. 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 Oya, lift him up. Oya, lift him up. My Lord is good. Anywhere I go. My Lord is good. Anywhere I go. Oh, for the Lord is good. For the Lord is good. For the Lord is good. And His mercies endure forever. Oh, for the Lord is good. For the Lord is good. For the Lord is good.
And His mercies endure forever.
Òṣùbà rere Jésù ọba ògo, àwa yìn ọ́ o, àdúpẹ́. Òṣùbà rere Jésù ọba ògo, àwa yìn ọ́ o, àdúpẹ́.
Òṣùbà rere Jésù ọba ògo, àwa yìn ọ́ o, àdúpẹ́. Òṣùbà rere Jésù ọba ògo, àwa yìn ọ́ o, àdúpẹ́.
Àmọ̀pẹ́ wa mú ìwá o.
Ọpẹ́, ọpẹ́ sà.
Àmọ̀pẹ́ wa mú ìwá o.
Ọpẹ́, ọpẹ́ sà.
Bàjẹ́ ẹ̀bọ̀ pẹ́ mi rèé bàbá. Mo ní bàjẹ́ ẹ̀bọ̀ pẹ́ mi máa rèé bàbá mi o.
Ẹ jẹ́ ká sáré jókòó ká gbọ́ àwọn ìfilọ̀ yìí ká tó ṣe oore ọ̀fẹ́.
Let's listen to the final announcement before we share the grace.
Àwọn èèyàn méjì kan fi testimony wọn ránṣẹ́.
These people sent forth their testimony.
Obìnrin kan wọn ò lè wá sí ìpàdé lónìí, wọ́n ní ká bá wọn kà á.
A lady could not come to this program.
Màmá wa kan náà láti ìlú US wọ́n fi ìkan ránṣẹ́.
A mother from USA sent.
I return all the glory back to God for his mercy and protection over my family. Interpreter.
Mo dá gbogbo ògo fún Olúwa fún èmi àti ìdílé mi.
Last week, Wednesday, after the service,
Lẹ́yìn ìsìn tá a ṣe kọjá sẹ́yìn,
I went to the altar to pray concerning my junior brother's wife
mo lọ sórí pẹpẹ láti gbàdúrà lórí ìyàwó àbúrò mi
who was due for delivery.
tó di tó láti bímọ.
I prayed to God that I don't want any complications.
Mi gbàdúrà pé mi ò fẹ́ ohun tó máa lé.
And also that I don't want my aged parent to be running helter skelter.
Mi ò dẹ̀ fẹ́ káwọn òbí mi máa sáré kiri.
I called our father in the Lord after the prayers.
Mo pe bàbá ní Olúwa lẹ́yìn àdúrà náà.
He prayed with me to the glory of God.
Wọ́n gbàdúrà pẹ̀lú mi. Fún ògo f'Olúwa.
The Lord gave us a bouncing baby boy.
Ọlọ́run fún wa ní ọmọkùnrin.
The mother is okay and the baby is okay.
Màmá wà láyé. Ọmọ náà sì ń Ta ló ṣe?
Who did it? Jesus. Oh my God. Wow. From Mrs. O.O. Lagos.
Mrs. O.O. Lagos.
Hello, sir.
Sir.
My name is, I omitted the name. I wanted to give a testimony about my son.
Mo fẹ́ jẹ́rìí lórí ọmọ mi.
He did not know God before
Kò mọ Jésù tẹ́lẹ̀.
and will always question the existence of God and his power.
A dẹ̀ máa ń gbàdúrà kó lè mọ Jésù.
I have been praying a lot with your church for some time now.
Mo ti ń gbàdúrà pẹ̀lú ìjọ wa sà.
My prayer, pẹ̀lú ìjọ wa kọ́ ni mo sọ. Your church, àwọn òpè mi ò gbọ́ ni.
Pẹ̀lú ìjọ wa.
I have been praying with your church.
Mo ti ń gbàdúrà pẹ̀lú ìjọ yín.
Ẹ̀hẹ́n. A mọ̀ pé ìjọ wa náà ni. My prayer has been for God to use my son and to reveal his glory in his life,
Gbogbo àdúrà mi mò ń gbà lórí ọmọ mi.
so that with his own mouth he will say, "God is good."
Fúnra rẹ̀ ó lè jẹ́wọ́ Jésù.
About 2 weeks ago, his friend called me on video chat
Ọ̀sẹ̀ 2 ọ̀rẹ́ ẹ̀ pè mí ní fídíò call
to show me where my son was being baptized in the church.
láti fi hàn ibi tí ọmọ mi ti.
A week after that, he called me to tell me he wanted to do 7 days fasting.
Lẹ́yìn ọ̀sẹ̀ tó tẹ̀lé,
Ah, ẹni tí ò mọ Ọlọ́run.
ó pè mí kó fẹ́ gbàwẹ̀ ọjọ́ 7
To seek God for something.
láti rí ojú Olúwa fún nǹkan kan.
He said for the fasting, he will only drink water
Ó ní fún àwẹ̀ náà omi nìkan ló máa mu fún ọjọ́ 7.
for the next 7 days. And he also added he will shut his phone off
Ó dẹ̀ máa pa fóònù fún ọjọ́ 7 náà.
for those 7 days as well. But on the third day of his fasting, he called me but did not show his face.
Ní ọjọ́ kẹta àwẹ̀ náà, ó pè mí bọ̀ kò fẹ́ kó fún ojú ẹ̀ hàn.
He said he was weak.
Ṣé ó rẹ̀ òun.
And ẹni tí ó gbààwẹ̀ ọjọ́ 7 rí.
He has never fasted before.
And he wanted me to pray for him.
Na ó fẹ́ kí n gbàdúrà fún.
I prayed for him and then he said he will call me on Tuesday when he is done.
Ó mo dẹ̀ gbàdúrà fún náà máa pè mí lọ́jọ́ Tuesday tóun bá ti parí.
Today, Tuesday, she sent the message yesterday.
Lánàá lọ fi iṣẹ́ náà ránṣẹ́.
Today, Tuesday, he called me and said he feels great.
Ó pè mí pé ọ̀wọ́n ti
He said he feels closer to God.
pé àwọn ti súnmọ́ Jésù.
I just want to thank God for his abundant blessing in my life and for the salvation of my son's life.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìbùkún rẹ̀ àti ìgbàlà ọkàn ọmọ mi.
I thank God for answering my prayers.
Dúpẹ́ Olúwa tó dáhùn àdúrà.
I give God all the glory.
Gbogbo ògo fún Olúwa.
Thank you and God bless you, sir.
Ó ṣé Olúwa kó
Who did it? Mo gbàdúrà gbogbo àwọn ọmọ rẹ, àwọn ẹbí rẹ tí wọn ò tí ì mọ Ọlọ́run.
That does not know Jesus.
Àwọn náà kọ́dún yìí tó parí, wọ́n máa mọ Jésù.
Before this year end, they will know Jesus.
By the grace of God, the African Church
Lórí ọ̀fẹ́ African Church
will be having Women's League National Conference.
A máa ní ìpàdé obìnrin rere ti National Congress.
Gbogbo àwọn obìnrin ìjọ wa pátá lá gbogbo àgbáyé.
All women in our church all over the world.
Wọ́n ní conference.
They have conference.
Ó dẹ̀ máa wáyé ní Saviour's African Church Cathedral.
Hold at Saviour's African Church Cathedral.
181 Old Abeokuta Motor Road.
188 Abeokuta Motor Road.
Beside Wema Bank.
Beside Wema Bank.
Adjacent Post Office.
Adjacent Post Office.
So ó máa wáyé ní Thursday, Friday, Saturday.
It's coming up Thursday, Friday, Saturday.
Gbogbo àwọn obìnrin pátá.
All women.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ń bí afẹ́ rí nínú ìpàdé yẹn.
Want to see all women in that meeting.
Registration máa bẹ̀rẹ̀ ní Thursday nírọ̀lẹ́.
Registration start Thursday this evening.
Ìyẹn lọ́la.
Yet tomorrow.
Àbí ọ̀la kọ́? Láago 5 ní registration.
Registration starts 6.
Bákan náà, ọjọ́ Friday yẹn jẹ́ ọjọ́ ìsọjí.
That Friday is also a revival.
Mo lórí ọ̀fẹ́ láti jẹ́ onísọjí ọjọ́ náà.
I am privileged to be the revivalist.
So, ẹ jẹ́ ká jọ pàdé níbẹ̀ ní Thursday àti Friday yẹn.
Let's meet there. Thursday and Friday.
Ìsọjí máa bẹ̀rẹ̀ ní aago 5 ní ọjọ́ Friday.
Start 5 Friday.
Ẹ ti mọ church wa tó wà ní ọ̀nà post office yẹn.
Our church along that post office.
Cathedral church ńlá yẹn.
That is a big cathedral church.
Tẹ bá ń bọ̀, ẹ mú ìgò omi kan dání.
If you are coming, come with a bottle water.
Mọ́mí Bishop, ǹjẹ́ a ní dress code?
Ma, Do I have dress code?
White and blue. Ẹ̀ mo mọ̀ pé àwọn obìnrin packaging pọ̀.
Women are full of packages.
Aṣọ tó máa wọ̀ wọ́n ní kó ní colour blue, kó ní colour white.
White and
Kó dẹ̀ rí pé ó mú omi white dání.
Make sure you are coming out white.
Hallelujah.
Hallelujah.
Bákan náà ní Saturday bákan náà láti aago 8 àárọ̀.
Saturday started from the morning.
Ìpàdé ńlá lélẹ̀ ẹ rí pé wà níbẹ̀.
This one is a very big one. Make sure you are there.
Wọ́n tún fi tó mi létí pé medical test máa wà.
There will be medical test.
Ṣé gbogbo ọjọ́ free ní ọjọ́ Saturday yẹn?
Free.
Medical test máa wà.
The medical test is free.
Eye test, blood sugar level and the rest lọ́jọ́ Saturday.
Ti ojú.
Registration starts tomorrow by 5 p.m.
Registration bẹ̀rẹ̀ lọ́la.
Bákan náà, ìsọjí ní ọjọ́ Friday ní ìrọ̀lẹ́ láago 5.
Meet Revival on Friday.
Lágbára Ọlọ́run, a máa wà ní Lẹ́kì wákàtí ìtúsílẹ̀ ní May 18.
So God will be at Lekki May 18 for our Inú wa ò dùn sí.
You are not excited. Amen.
Amen.
Ṣe nígbà tá a kọ́kọ́ lọ ṣe ìpàdé àkọ́kọ́ ní Lẹ́kì,
When we went for the first program at Lekki,
àwọn ará Lẹ́kì tó ń wá ń fún counsel, wọn ní, "Pásítọ̀, ẹ̀ẹ́dẹ̀ máa wá ṣe every week."
the pastor, why not come for every week?
Ẹnìkan wá ń dáhùn pé, "Ah, a máa tó gbé yín kúrò lágége yẹn ń bọ̀ Lẹ́kì."
Someone said, "We'll take you from Agege, we'll take you to No, sir.
Ṣé máa gbà fún wọn? Interpreter, rọra. So ẹ jẹ́ kí gbogbo wa ká wáàyè ká lọ sí ìpàdé yẹn.
Let's go be there.
Ok, wọ́n ní eye test tí a sọ yẹn, ẹni tó bá fẹ́ ṣe lọ́jọ́ Saturday, á mú glass ẹ̀ dání.
They said for the eye test. Saturday, come with a glass.
Bá fẹ́ gba glasses, kó mú 1,000. Eye test yẹn ọ̀fẹ́ ni.
The eye test is free.
But ẹni tó bá need àti gba glasses, á mú ₦1,000 dání.
If there's a need for how much glass, hold on to 1,000 You know how much we use to obtain it outside.
Ẹ̀yin náà mọ iye tá a fi ń gbà ń tà. Ní ọjọ́ Saturday, àwọn Iris Foundation gangan ló máa ṣe, kì í ṣe àwọn gbẹ́gbẹ́.
Just on Saturday. Not just
So authentic ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
it is authentic.
Okay, wọ́n ní free cataract testing and surgery. Ó máa wà ní Saturday yẹn, free cataract test and surgery. Ó máa wà.
Surgery yẹn, èlò ní ká mú dání?
The surgery, how much It is free.
Ọ̀fẹ́ tún ni. Ah, ẹ̀yin obìnrin, ẹ gbọ́dọ̀ wá kẹ́ ẹ jẹ àǹfààní ìsọjí, kẹ́ ẹ tún jẹ medical test.
Make sure you are part of this privilege.
Omi ara wa kò ní gbàbọ̀dẹ̀. Bákan náà ní ìpàdé wa orí òkè olóṣù mẹ́ta mẹ́ta.
Our meeting, Our quarterly mountain program.
Torí mo ti ń gbọ́ táwọn kan ti ń sanwó accommodation lẹ́yìn Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ra accommodation gbẹ tètè sanwó lẹ́yìn
People are already paying for the accommodation. Pay on time so you could own accommodation.
August 15, 16 and 17.
Go to take place.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ rí pé a kó àwọn caterer tiwa lọ, báwo ló ń jẹ yẹn ṣe rí?
How was the food?
Ẹ gbádùn ẹ̀. Àwọn oúnjẹ gidi ló yẹ kí wọ́n máa fi ẹ̀hẹ́n, ẹ pàtẹ́wọ́ fáwọn caterer yẹn.
Clap for those who made food available.
Mọ́mì ni wọ́n wòye pé oúnjẹ táwọn èèyàn fi ń break yẹn ò kò fi bẹ́ẹ̀ dáa tó.
So the food is not that capable.
Lọ́wọ́ ní kí àwọn èèyàn caterer wa kí wọ́n lọ. Tó bá máa fi di August, ó tún máa wà.
By August,
Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni o gbọ́dọ̀ gbà àwẹ̀ lọ.
you must come fasting.
Ẹ̀hẹ́n, àwẹ̀ kì í pààyàn.
Fasting does not kill one.
Lẹ́ẹ̀kan sí, National Leagues Women Conference lọ́jọ́ Thursday ní ọ̀la àti Friday àti Saturday.
National Youth Women's League Conference on Thursday, tomorrow, and Friday, and Saturday.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
May the Lord help us all.
Ẹ jẹ́ ká dìde dúró fún oore ọ̀fẹ́.
Let's rise for the grace.
Gbogbo ẹ̀yin tẹ́ wá fún ìgbà àkọ́kọ́, ẹ máa jáde bọ̀ kí n gbàdúrà fún yín.
First timer, come forth. Let's pray for you.
This is your first time of coming.
Àkọ́kọ́ tó máa dé pàdé yìí rè, jáde wá.
I want to bless you.
You are welcome in the name of the Lord.
Of the Lord.
You are welcome in the name of the Lord.
Of the Lord.
We can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord.
Amen. Mo kí yín káàbọ̀ sínú ìjọ wa.
I welcome us to our church.
Ìjọ tá a wà iná ń pè ní the African Church.
Our church is the African Church.
Àwọn kan máa sọ pé Orthodox.
Call us Orthodox.
Ìtawà mọ̀ ni pé Jésù wà láàrin wa.
We know Jesus is in our midst and he does wonders.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ agbára. Whether Orthodox or not, God is reigning here and you can confirm that.
Whether Orthodox or Olúwa ń bẹ ń bí.
This is the African Church, St. Peter's Blessed Parish ní Agége.
Ìjọ African Church, St. Peter Blessed Parish rèé. Here in Agege.
Ìpàdé tẹ́ ẹ wá iná ń pè ní wákàtí ìtúsílẹ̀.
This program is called Hour of Deliverance.
Every Wednesday la máa ń ṣe ní aago 9 sí 12.
It is held every Wednesday, 9 to 12.
A máa ń ní ìpàdé orí òkè olóṣooṣù.
We have monthly mountain program.
Every first Saturday of the month nínú premises mi láti máa ń ṣe yẹn láago 8 sí 11.
It is held in the church auditorium.
A máa ń ní ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta.
8 to 9, 12. Quarterly mountain program.
Òun ni mo announce lẹ́ẹ̀kan pé August 15, 16, 17.
August 15, 16, 17.
Owó mọ́tò 3,500 ní.
TPS 35.
Bákan náà ni a máa ń ní weekend deliverance níbí báyìí.
We also have weekend deliverance here.
Every first Friday, Saturday, Sunday of every month.
First Friday, Saturday of every month.
Ẹ máa gba form tẹ́ bá fẹ́ ṣe deliverance yẹn.
You obtain a form for the deliverance.
Ọ̀fẹ́ dẹ̀ ni.
The form is free.
Mo súre fún yín ní orúkọ Olúwa.
Bless you in the name of the Lord.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ kó dáhùn àdúrà yín.
God of our deliverance, answer your prayers.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ kó sún ayé yín síwájú. Ogun tẹ́ gbé dé wákàtí ìtúsílẹ̀ kò ní bá yín padà lọ sílé.
We will not go back with you.
Nígbà tẹ́ ẹ bá máa padà wá, ẹ máa lẹ́nu ọpẹ́.
Come back with testimony.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Eléyìí tí mo fẹ́ sọ fún yín bẹ̀ ni pé Lọ́dọ̀ wa, tí wọ́n bá fẹ́ rí pásítọ̀, a máa ń fún wọn ní nọ́mbà ká lè tó lẹ́sọ̀lẹ́sọ̀.
If you want to see the pastor, you obtain a number.
Ṣùgbọ́n mo ti ṣe arrangement kan látàlẹ́ àná.
I've made arrangements last night.
Àwọn tó bá kọ́kọ́ wá fún ìgbà àkọ́kọ́, wọ́n á jókòó sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
The first timer will sit the other side.
Wọn ò ní gba nọ́mbà.
They will not obtain a number.
Àwọn tó bá gba nọ́mbà, tẹ́ni tó bá gba nọ́mbà, nọ́mbà one bá rí mi, ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé, ẹnìkan láàrin wọn á rí mi.
Those who obtain the number. If number one should enter,
A máa ṣe one two one.
That is how we do it.
Mo dẹ̀ dá ojú gbogbo yín mọ̀, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gba nọ́mbà ní.
Next week. You obtain the number.
God bless you. I appreciate wọn, pàtẹ́wọ́ fún wọn.
Clap for them, I appreciate
Ẹ bọ̀ wọ́n lọ́wọ́ bí wọ́n ti ń lọ sí àyè wọn. Ẹ̀hẹ́n, mọ̀mí bishop rán mi létí pé a tún máa ń ṣe ìpàdé Parent Pray for Your Children every 3 3 months. Kí àwọn ọmọ yẹn tó padà lọ sí school, a máa ṣe yẹn náà bákan náà. Dẹ̀ ní gbogbo ọjọ́ Monday, láago 10 sí 12, ìpàdé àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ àtàwọn olóyún.
Parent pray for your children. Every Monday, 10 to 12, expectant mother, and those who are trusting God for the fruit of the womb.
A dẹ̀ máa ń ṣe monthly deliverance fún wọn ní every 20th of every month.
Every 20 of every month is that deliverance.
Ẹ jẹ́ ká dìde fún oore ọ̀fẹ́.
Let's rise for the grace.
Bí a ti ń lọ, Ọlọ́run aláàánú kó máa bá wa lọ.
God mercy go with us.
Ojú rere àti àánú rẹ̀ kó má ṣe fi wá sílẹ̀.
Amen.
Ibi gbogbo tá a bá rìn sí lọ́sẹ̀ yìí, a ó rí àánú gbà.
Amen.
Gbogbo àwọn ọmọ wa tí wọ́n wà ní holiday, wọn ò ní ṣe eré ṣe.
Amen.
Ọfà ò ní bà wọ́n.
Amen.
Ẹ̀yin òbí wọn, ẹ ò ní sọkún lórí wọn.
Amen.
Ohun rere tẹ́ ẹ ti gbà padà lónìí, ọ̀tá ò ní gbà lọ́wọ́ yín.
Amen.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Jésù Olúwa wa.